Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó jẹ́ ọmọ kan tó jẹ́ pé ó máa ń ọ̀wọ̀ tó ní fún mi ti pọ̀ jù. Ó dẹ̀ jẹ́ ọmọ tó yẹ pé ó mọ̀ pé iṣẹ́ ni kínní tó lè gbé òun kúrò nínú ìṣẹ́, ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ máa máa ṣe sí dáadáa fún ni lágbára Ọlọ́run.
Kí lẹ lè sọ nípa character tó máa ń act nínú fíìmù? Mọ̀ pé oríṣiríṣi ni character tí kálukú máa ń ní.
Ẹni tí mo máa tó máa ń dùn mọ́ mi nú, bẹ́ẹ̀ yẹ bá ṣe lọ ló ṣe máa ń sọ̀kò ẹ̀, bọ́n bá ṣe ní kó ṣe ló máa ń ṣe pẹ̀lú ìdùnnú àtayọ̀.
Kí lẹ fẹ́ sọ fún wa nípa àwọn pictures wa tààrà rí wọn pé àwọn pictures tààrà lórí Instagram pé wọ́n ti slim? Kí lẹ lè sọ fún wa nípa ẹ̀? Kí lẹ rí sí?
Bó ṣe wu mo sọ bẹ́ẹ̀ yẹ no, kò sí tí mo fẹ́ sọ lórí yẹn ju pé bẹ́ẹ̀ yẹ ṣe lọ ló ń sọ̀kò ẹ̀, bó bá ṣe wo oníkálukú fẹ́ rí ló ṣe fẹ́ rí, bó ṣe wù ú kó rí ló ṣe rí yẹn.
Kí ni ká máa retí látọ̀dọ̀ yín báyìí?
Àwọn nǹkan tó pọ̀, sinimá mi online ó wà ní sinimá, wọ́n ṣàfihàn ẹ̀ lọ́wọ́. Master P ń bọ̀, Finding Ìrètí, Swap Scotch, ó pọ̀ tí ó ń bọ̀. Kí Ọlọ́run bá wa, ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ ń ṣe ìròyìn náà, Ọlọ́run ò ní pa yín fún wa, ẹ̀ ní kú ní kékeré. So ire tó ń bọ̀ yẹn bá wa fẹ́ sáyé káyé rí.
Àwọn tí wọ́n ń wò yín láti ilé báyìí tó jẹ́ àwọn ọmọdé táwọn náà fẹ́ dàbí tí ìmọ̀ràn wọn lẹ ní fún wọn?
Kí wọ́n máa gbàdúrà, kán dẹ̀ máa gbọ́ràn. Tán bá ti ń sáré lọ, kán máa wo ẹ̀yìn, kán wo ibi tán ti ń bọ̀, kán dẹ̀ mọ ibi tí wọ́n ń lọ, kán dẹ̀ máa gbàdúrà, kán dẹ̀ ní tẹríba, kò jù bẹ́ẹ̀ lọ.
Daddy wa, ìjà ti rí ètò ń ṣàtìbí tí ń gan rí tẹ́lẹ̀ nípa ọmọ ẹgbẹ́ ìdíbi tèmi?
Ah, gbogbo wọn ló ń gbìyànjú o. Bàbá ọlọ́mọ púpọ̀ là wà wo, gbogbo wọn ló ń gbì í ọlọ́mọ púpọ̀ èyí ọ̀kan sọ́tọ̀, torí àmọ́ etí ó ṣe dáadáa, Ọlọ́run ló mọ̀. So gbogbo wọn náà ń ṣe dáadáa.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣeun.
Your life will make me fall down. Díẹ̀ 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 díẹ̀, ẹ̀rọ máa tẹ̀, ẹ̀rọ máa tẹ̀. Your life will make me fall down. Ẹ̀rọ máa tẹ̀.
Yeye.
Yeye ojú màmí.
Ee, ìsàlẹ̀ ẹgbọ́n kò mi kámẹ́rà náà.
Ẹ ti pọ̀ jù. Báyìí bàtà fẹ́ ṣẹ́ ọgọ́ ilé yìí.
Ṣé ti máa gbọ́?
Adé ń bẹ̀rù.
Kúrò lọ́nà ẹ̀, how you dey jàre?
Ta ló fún mi náà?
Let me go this way.
Lọ́nà ẹjọ́.
Ṣé ti máa gbọ́ bí bàbá ìyàwó ló kí? Ó pọ̀, ó pọ̀. Abẹ́ ẹ̀kọ́ tí náà yẹn díẹ̀, ẹ̀kọ́ tí náà yẹn.
Ó pọ̀.
Ó pọ̀.
Come this side, man. Come this side. This side. This side. This side.
You no take us, you no do the cleaning.
Access card, access card. Come on.
Hold on now.
Carry your light, go down. Money access card.
You're welcome, man.
How many? Five, five, five. There are five. Please start them, please.
Sorry, you're welcome. This side, this side. This side.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀,
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, red carpet.
Ẹ máa bọ̀ sà.
Ma.
Bá ṣe rí ọmọ mi.
Red carpet. Ẹ jẹ́ kí wọ́n wá sí red carpet náà.
Tó ẹ̀yin tí wà nílé lóko lọ́nà aṣọ lórí ètò 20 years on stage tèèyàn wa Ẹniọlá tó bad lẹ́gẹ̀ẹ́ níbí ìbàlẹ̀ olólùfẹ́ yín, àyànfẹ́ yín, ọdún ni wọ́n kì í ṣàìmọ̀ fólóko, ṣùgbọ́n ẹ jẹ́ kó gbóhùn sókè fúnra wọn.
Ẹ kalẹ̀ o. Ẹ orúkọ mi ò tí ì yípadà náà, sọ ní àlè náà mo sì ń jẹ. Ẹ ṣe rí Ẹniọlá Badmus, wọ́n ní bílé bá sọ ni àwa là ń wò. Tó bá jẹ́yàn tí ò dá ní ẹ̀rọ ní ẹ̀rọ cameras mi ṣe lọ. Èmi gan sákùn location láti wá bí yìí ni, because mo ti mọ̀ tipẹ́. Tẹ bá kọ́ calculate bàtà ṣe ọmọ ghetto ńgbà yẹn, it's over 10 years now, and before then láti mú ọ̀rọ̀ àṣẹ nǹkan tí mo sọ yìí bí òun ló fàjẹ́ pé ìgbà tí èèyàn kan bá mi á pé ṣó ti tó 20 years, mo ní à ó ti jù bẹ́ẹ̀ gan lọ. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe fún ẹ pé ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà yẹn kò tí ì tó báyìí, kò tí ì tóbi tó báyìí. Òun ló dífá fún pé ìgbà tó padà dá ẹ̀ tó padà sí, mo ní ó padà sí normal size ẹ̀ ni, because then náà kò tóbi tó yìí. Alhamdulillahi.
So kí làwọn nǹkan tí ẹ̀ ń expect láti rí lálẹ́ yìí?
Ah, mo ní mo kúrò location, mo wá. Ah, Àyìndé ló máa play gbogbo ẹ̀. Mo mọ̀ pé ṣẹ́rí Ẹniọlá Badmus sẹ́wọ̀n yẹn, ọmọ ayé gidi ni, àti mọ́ra àti pẹ́. Ah, ibi máa dùn, ibi máa dùn gan. Ah, ó máa dùn.
Pẹ̀lú gbogbo nǹkan tó lọ lórí social media nípa bullying, so kí ni stake yín on bullying?
Ẹ ṣe rí láti ilẹ̀, ṣe rí mùsùlùmí lèmi o, mo dẹ̀ máa ń gbọ́ wáàsí gan. Ṣe rí oppression, oppression ẹ̀ṣẹ̀ ńlá níwájú Ọlọ́run. Ṣé wọ́n mọ̀ sọ yìí? Ṣé wọ́n mọ̀ sọ yìí? Oppression, kí wọ́n máa oppress yàn lásán, ẹ̀ṣẹ̀ ńlá níwájú Ọlọ́run. Ká má dàá sọ pé wọ́n á ń bully yàn, kò sí bí wọ́n ṣe lè jẹ́, no matter what, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ṣé wọ́n mọ̀ sọ yìí? Ẹ Ọlọ́run, àwọn tó ń bully èèyàn náà, Ọlọ́run bá kó sí wọn nú ni. Àwọn tó dẹ̀, àwọn the bullied, àwọn tó ń bully náà, lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kán lè ṣe kíni, kán lè get over it. Sí wọ́n mo fẹ́ sọ jù yẹn lọ.
Alright, ẹ ṣé gan sir.
Ẹ wọ́n ìpàdé tèmi ni.
Wait now, where you go dey carry me?
Enough. Can I make a video?
Ah. Ị na-eme shit bag. Just spread everything, Baba. Good day, Baba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.